Kí wa gbogbo ojú tó wò mí pátápátá, ojú tẹ́ fi wò mí kò ní fọ́, a ní kúkú òjijì. Ìrànlọ́wọ́ Ọlọ́run á dìde fún gbogbo wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe sórí YouTube channel wa, Only Jesus TV. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún ìfẹ́ tí ẹ fi hàn sí ìkànnì wa, Only Jesus. Ẹ̀yin náà tẹ́ dẹ̀ tí subscribe, ẹ jọ̀wọ́, ẹ ràn wá lọ́wọ́ láti subscribe sórí YouTube channel wa, Only Jesus TV. Ọlọ́run á gbé gbogbo wa ga, gbogbo àdáwọ́lé wa pátá ló máa yọrí sí rere lórúkọ Jésù Kristi. Fídíò tí mo mú wá fún wa lónìí, ó ní agbára lọ́pọ̀lọpọ̀. Ó ní agbára púpọ̀ púpọ̀. Sam Olúalọ́ Foundation. Àgbàlá Gabriel Foundation. Oríyọmí Hamzat. Life Communication Bible Church Incorporated. Daddy and Mummy Ọláòkè. Orí òkè májẹ̀mú àánú Ọlọ́run, Prophetess Fọláṣadé. Ìfihàn tí mo fẹ́ fi hàn nípa àwọn tí mo dárúkọ yìí, ìmísí ńlá láti ọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́ ni. Ìfihàn yẹn kúrú ṣùgbọ́n ó ní agbára. Lóòótọ́ ó ná mi lówó, ó dẹ̀ ná mi ní ọ̀pọ̀lọpọ̀ wàhálà, ṣùgbọ́n mo yàn láti pọ́nra mi lójú kí fídíò yìí kó ṣeé ṣe fún ògo Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọlọ́kàn rere pátápátá, mo bẹ̀ yín, ẹ yá mi ní díẹ̀ nínú àkókò yín láti jọ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin. Kò gbà wá lákòókò. Mo mọ̀ pé tẹ bá wo fídíò yìí tán nínú comment section yín, ẹ ó yin Ọlọ́run lógo pẹ̀lú mi. Kí n tó sọ̀rọ̀ lórí fídíò yìí, ẹ jẹ́ ká dìjọ wò ó ná. Ẹ jẹ́ ká dìjọ wò ó. Ó yá.
Arákùnrin máa gbọ́ o, arábìnrin máa gbọ́ o, ọ̀rọ̀ Ọlọ́run rẹ̀ o ẹ̀. Sọ ohun tó ṣẹlẹ̀ láyé tí kò ṣẹlẹ̀ rí. Àfi tá ò bá fọ̀rọ̀ Ọlọ́run kọ́gbọ́n. Gbogbo ohun tó ṣẹlẹ̀ láyé tí ń bà wá lẹ́rù, ó ti ṣẹlẹ̀ sólúwa wa rí. Ìgbàkigbà tó kọ́ ayé dìde, sáà dákẹ́ fọkàn rẹ
Ó mà ga o.
Rántí ohun tó ń sọ wípé èmi ni má ṣe bẹ̀rù ọmọ.
Ilé ayé yìí gan kò tiẹ̀ yé nìyàn. Ọ̀rọ̀ ilé ayé yìí kò yíyàn rárá. Ohun tó yẹ nìkan là ń pè ní ayé yìí o.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́rọ̀ Jésù.
Ìlú gángan lọ̀rọ̀ ilé ayé yìí.
Gẹ́gẹ́ lọ́rọ̀ Jésù. Èmi ni
Bó ṣe kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Ìjì líle dé lójijì lórí òkun.
Only Jesus.
Olùgbàlà kò sí nítòsí.
Ẹ̀mí inú mi.
Ìjì ilẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó fẹ́ dẹ̀rù sínú omi.
Ṣé ó tó kó o sunkún
Ẹ̀rù bá wọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n sì kígbe.
lórí ohun tó ń da ọkàn rẹ láàmú?
Olùgbàlà yọ lójijì ó ń rìn lórí òkun.
Ó wú mi lójú ni.
Èmi ni má ṣe bẹ̀rù ọmọ.
Ohun tó ń ṣẹlẹ̀ sí àwọn ẹ̀dá nínú ayé yìí,
Má ṣe bẹ̀rù ọmọ.
ó wú mi lójú.
Má ṣe bẹ̀rù ọmọ.
Ibi tí àwọn kan, àwọn ẹ̀dá kan,
Má ṣe bẹ̀rù ọmọ.
níbi tí wọ́n ti ń pàdé aláàánú wọn, tí àwọn foundation kan ní orílẹ̀-èdè Nàìjíríà yìí tó ti ń tún ayé wọn ṣe.
Àwọn foundation bíi Sam Olúalọ Foundation, Àgbàlá Gabriel Foundation, Life Communication Bible Church Incorporated, Oríyọmí Hamzat, Daddy and Mummy Ọláòkè, Orí Òkè Májẹ̀mú Àánú Ọlọ́run, Prophetess Fọláṣadé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí àwọn foundation wọ̀nyí níbi tó ti ń tún ayé àwọn ẹ̀dá kan ṣe, tí àwọn wọ̀nyí tó wá padà dẹni táwọn ènìyàn ń buyì fún láwùjọ, káyé wọn nítumọ̀ tó gbàtúnṣe, táwọn náà padà jẹ́ èèyàn. Lọ́wọ́lọ́wọ́ yẹn náà làwọn ẹ̀dá kan ṣe alábàápàdé orí burúkú. Tí wọ́n ń kàgbákò àwọn agbénipa. Ilé pé bàyẹ̀ sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, bí ẹni kun ẹran ni wọ́n kun àwọn kan lọ́wọ́lọ́wọ́. Àwọn agbébọn ajínigbé ti gbé ọ̀pọ̀lọpọ̀, àwọn mìíràn padà wálé, àwọn míì ò padà wálé mọ́. Orí yẹyẹ ní mògùn ta ìṣẹ̀ ló pọ̀, ọ̀pọ̀lọpọ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Àìmọye, mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ sọ? Ah, ilé ayé yìí kò dọ́gba o. Ó rú mi lójú lọ́pọ̀lọpọ̀.
Bí a ti wáyé pé a ó rí là ń rí, ọ̀yẹ̀yẹ̀ ò ní yẹ kádàrá.
Àpótí ẹ̀rí tó pa Músà lọ́jọ́ yẹn gan náà ló ti bẹ̀rẹ̀ sí ní tú ayé Obedi Édómù ṣe. Jákọ́bù ni mo fẹ́ràn, Ísáù ni mo kórìíra. A lè sọ wípé àìṣòdodo
Wà nínú Ọlọ́run.
Ká máa Ísáù fúnra rẹ̀ ló fi ọwọ́ ara rẹ̀ ba àyànmọ́ ara rẹ̀ jẹ́ nítorí oúnjẹ. Òun yìí kan náà ló padà fi ọwọ́ ara rẹ̀ tún àyànmọ́ ara rẹ̀ ṣe nígbà tó di alágbára tán. Àyànmọ́ oníkálukú ń bẹ ní ọwọ́ rẹ̀. Ohun kan ṣáá ni mo fẹ́ kẹ́ ẹ kíyèsí. Àti ẹni tí àyànmọ́ rẹ̀ dára àti ẹni tí àyànmọ́ rẹ̀ kò dára. Ẹ ṣàkíyèsí ohun kan nínú ìwé Orin Dáfídì orí 1 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ tí ó gbẹ̀yìn.
Olórí ogun ti bẹ̀rẹ̀ sí ní ṣojo. Kódà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, gbogbo ẹ̀yin ọlọ́kàn rere pátá tí a dìjọ wo fídíò yìí.
Ẹ jẹ́ mọ̀ pé fídíò yìí ò ṣàdé jáde, ṣùgbọ́n ó jáde láti fi àṣírí kan hàn fún wa àti láti gbé Ọlọ́run ga lórí àwọn ẹ̀dá kọ̀ọ̀kan tí wọn kì í ṣènìyàn lásán, ṣùgbọ́n tó jẹ́ pé àkàndá ni wọ́n lórí ilẹ̀ alààyè. Àkọ́kọ́ àṣírí tí fídíò yìí tó fẹ́ fi hàn fún wa ni pé lára àwọn tí foundation wọ̀nyí ti ràn lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ bá ti kú lónìí nínú wọn. Ṣùgbọ́n nípasẹ̀ foundation wọ̀nyẹn ni wọ́n fi wà láyé lónìí. Ayé wọn ò dẹ̀ wá wà lásán, ó wá ní ìtumọ̀, ó ní ẹ̀ṣọ́, ó ní ẹwà. Débi pé ẹni tí wọn ò lérò pé ó lè pàgọ́ ni wọ́n, tí wọ́n tún wá ń padà kọ́lé alárinrin. Nàtánẹ́ẹ̀lì wí nínú Bíbélì pé ohun rere kan ha lè ti Násárẹ́tì jáde bí? Bẹ́ẹ̀ ló ti rí nínú ayé ọ̀pọ̀lọpọ̀ táwọn foundation wọ̀nyí ti là kọjá. Àwọn náà wá tún wá padà wá di àjàrà tó tún padà ń mú inú àwọn ènìyàn dùn. Sam Olúalọ Foundation, Àgbàlá Gabriel Foundation, Oríyọmí Hamzat, Life Communication Bible Church Incorporated, Daddy and Mummy Ọláòkè, Orí Òkè Májẹ̀mú Àánú Ọlọ́run ti Prophetess Fọláṣadé àtàwọn mìíràn tí mi ò dárúkọ. Kì í ṣe ipa kékeré lẹ̀ ń kó nínú ayé. Bí ènìyàn ò bá mọ̀ ọ́ fún yín, Ọlọ́run tó rán yín tó pè yín, ó mọ̀ ọ́ fún yín. Ṣùgbọ́n èmi náà ń ṣe fídíò yìí, mo dedicate fídíò yìí fún yín. Torí Bíbélì sọ pé ẹni tí ọlá bá ṣe tiẹ̀, ẹ fi fún un. Ẹ fi ọlá fún ẹni tí ọlá ṣe tirẹ̀. Nínú ìwé Rome 13 verse 7. Kò sẹ́nì kankan nínú wọn tó fi iṣẹ́ yẹn rán mi. Ṣùgbọ́n tí Bíbélì bá lè kọ́ lákọsílẹ̀ tá a dẹ̀ ń kà á lónìí, tó ń dárúkọ àwọn kan tá a dẹ̀ rí àkọsílẹ̀ lónìí tá à ń kà nípa wọn. Tá a bá lọ sínú ìwé Hébérù, tí a bá lọ sínú ìwé Hébérù orí 11, a máa rí àwọn tá a dárúkọ, tá a dárúkọ, tá a dárúkọ tí wọ́n jẹ́ pé wọ́n jẹ́ olórúkọ rere nípa ìgbàgbọ́, wọ́n wu Ọlọ́run. Táwọn kan náà bá ṣe ohun tí inú Ọlọ́run dùn sí, tínú Ọlọ́run tọ́lọ́run fẹ́, kí ló dé tá a lè kú iṣẹ́ ló mórí oníṣẹ́ yá? Yiniyini kẹ́ni kó lè ṣèmíì. Torí ẹni tá a ṣe lóore tó dúpẹ́ bí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ ni. Ènìyàn ní gbogbo wa. Though àwọn ẹ̀dá kan wà tó jẹ́ wípé kò sí ohun tó lè discourage wọn. Bẹ́ẹ̀ moore torí pé a ti pè wọ́n, a ti yàn wọ́n mọ́. Àwọn ò ní fi búburú san búburú o. Wọ́n á yà fi rere ṣẹ́gun búburú. Wọn ò ní wo ẹ̀gàn àwọn ènìyàn. Àwọn bíi mẹ́ta tí mo tún dárúkọ mọ́ àwọn tí mo dárúkọ yìí, àwọn ni wọ́n gba ayé mi kọjá tí mo bá rìn. Ìdí ẹ̀ nìyẹn ẹ̀yin lè má mọ̀ wọ́n ni mo ṣe mú wọn mọ́ fídíò yìí. Life Communication Bible Church Incorporated, ipa ńlá ló kó nínú ayé mi tẹ́ ń wò yìí. Bákan náà, Daddy and Mummy Ọláòkè, ipa tí wọ́n kó nínú ayé mi kò kéré. Kábíyèsí Elédùmarè. Lẹ́yìn náà, orí òkè májẹ̀mú àánú Ọlọ́run ti Prophetess Fọláṣadé, ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run ń lò ní ìgbà ìkẹyìn yìí. So tó bá jẹ́ pé nǹkan tí mo lè fi san fún wọn nìyẹn láti fẹ̀mí ìmoore hàn, kí ló dé tí mi ò lè ṣe bẹ́ẹ̀? Obìnrin kan pariwo létí kànga nígbà tí Jésù tó ṣiṣẹ́ ìránṣẹ́ sínú ayé ẹ̀. Ó ní ẹ wá wo, mo ti rí o, Mèsáyà ni, ẹ wá wo, yìí ni Mèsáyà náà, ẹ wá wá. Ó bẹ̀rẹ̀ sí ní pariwo. Torí náà, bí a bá pariwo àwọn kan síta, ó tó bẹ́ẹ̀. Ènìyàn kan ló máa jáde pé ẹni rere lòun, àwọn ènìyàn ló máa sọ nípa ẹ̀.
Ẹ ṣé fún fídíò yìí tẹ́ bá mi wò lónìí. A tún mú tuntun mìíràn fún wa wá láìpẹ́. Lẹ́ẹ̀kan sí, ẹ bá mi subscribe láti lè máa encourage wa láti máa tẹ̀síwájú. Èmi ni Evangelist Daniel Taiwo Ọlọ́finṣàwò, aka Only Jesus. Àlàáfíà fún yín.